Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti gbé ìgbésẹ̀ àlàáfíà èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá ọmọ Yorùbá, kan máa kan sáárá sí i, tí wọ́n ń gbóríyìn sí fún un, tí wọ́n sì tún ránṣẹ́ sí i lórí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, àti gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní Nnamdi Kanu tó wà látìmọ́lé. Ǹjẹ́ ìgbésẹ̀ àlàáfíà wo ni Tinubu gbé tó jẹ́ káwọn èèyàn máa kan sáárá sí i kẹ́sì tó máa ránṣẹ́ sí i lórí Sunday Ìgbòho àti Nnamdi Kanu? Ó mà ní bí ìjọba Tinubu ṣe kéde wípé àwọn kò bá gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní tó tún jẹ́ olóṣèlú tó díje dupò ààrẹ nínú ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá, ìyẹn Comrade Ọmọyẹlé Sowore, tó ní ẹjọ́ àti ẹ̀sùn ìdàlúrú tíjọba àná lábẹ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó fi kàn án, àwọn kò ṣe mọ́ o. Ẹ̀rùn àti pé láti bí ọdún 5 sẹ́yìn ìníjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ló ti ń bá Sowore ló ti máa ń ṣe ẹjọ́ ńlá tó fẹ̀sùn kàn wípé ó ń dàlúrú àti pé ó fẹ́ dìtẹ̀ gbàjọba, ìyẹn treason. Láti bí ọdún 5 sẹ́yìn ìní Sowore mà ti ń pòrí ilé ẹjọ́. Kódà àwọn àsìkò kan wà tó ti ọkùnrin náà mẹ́wọ̀n, tó sì jẹ́ wípé wọ́n tún ti bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀ padà látìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbàjọba. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ránṣẹ́ sí Tinubu wípé kó fagilé ẹjọ́ Sowore, kó má ṣe tọpasẹ̀ tí Buhari ń tọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé Tinubu ò má dáhùn. Ṣá ò ní báyìí Tinubu ti gbọ́ ìmọ̀ràn, ó ti dáhùn báyìí o, pẹ̀lú bí mínísítà ètò ìdájọ́ tó tún jẹ́ agbẹjọ́rò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn amòfin àgbà Abdulateef Fagbemi, ó ṣe kọ lẹ́tà sí adájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Àbújá tó ń ṣe ẹjọ́ Sowore wípé àwọn ò ṣe ẹjọ́ náà mọ́ o, kí wọ́n fagilé ẹjọ́ náà, pé àwọn kò bá Sowore ṣe ẹjọ́ mọ́. Níṣẹ́ láriwo ayọ̀ àti ìdùnnú ló mà sọ láàrin àwọn ọmọlẹ́yìn Sowore. Bẹ́ẹ̀ lọ́pọ̀ ọmọ Yorùbá ń kan sáárá sí Tinubu pé bó ṣe yẹ kó ṣe gan-an ló ti ṣe yìí o, ṣùgbọ́n tá a ránṣẹ́ sí pé ó kù ní bá ń rò wọ́n nípasẹ̀ ìgbésẹ̀ àlàáfíà tó gbé lórí Sowore tó fi bẹ̀rẹ̀ ọdún yìí, kó túbọ̀ gbé síwájú sí i láti jẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá àti Nàìjíríà. Ó ní bó bá lè gba olóyè Sunday Adéyẹmọ láàyè kó jẹ́ kọkùnrin náà padà wá sílé ẹ̀ láyọ̀ àti àlàáfíà láì dúnkokò mọ́, láì bá fa wàhálà, ó ní yóò máa dára púpọ̀, nítorí pé inú ọ̀pọ̀ ọmọ Yorùbá ni yóò dùn sí eléyìí pẹ̀lú bó ṣe fẹ́ kí olóyè Sunday Igboho kó wà láàrin wọn padà. Wọ́n ní kí Tinubu kó fi olóyè Sunday Igboho lọ́kàn balẹ̀ wípé ẹnikẹ́ni kò ní gbógun tì í tàbí máa dúnkokò mọ́ tàbí máa wá kiri gẹ́gẹ́ bí ìjọba àná ṣe kéde páwọn wá kiri. Wọ́n ní eléyìí yóò túbọ̀ jẹ́ kí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá kan nífẹ̀ẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí i. Bákan náà ni wọ́n tún sọ pé kó ṣíjú àánú wo Nnamdi Kanu náà tóun náà ti wà lẹ́wọ̀n láti bí ọdún 2 sẹ́yìn, wípé kó dáríjì, kó sì má ṣe tọpasẹ̀ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó fẹ́ rán ọkùnrin náà lẹ́wọ̀n pátápátá.